Happy New Year! As last year ends, which is 2022, poverty ends, stagnation ends, promise and fail ends, depression ends. I just want you to understand that at ABN TV, we have reasons to be happy with you because you are alive. And I pray that we won't just be alive for being alive sake. We'll be alive to enjoy being alive in the mighty name of Jesus. My name is Shino Ayo Oyinlola. From January 1st to March 31st, your ad making will be $500 and we will give you a 2 weeks free usage on ABN TV and all our platforms. Thank you so much for being there for us. Thank you for being there all the time. God bless you. And I want to let you know that we love you. Bye for now.
Bàbá ò bàbá mi.
Ọba tí ń gbé mi borí, ọba tí ń fún mi láyọ̀, àánú mi ló ṣe. Bàbá ò bàbá lọ́run o. Orúkọ rẹ̀ èmi ò máa yìn.
Eléyìí ni mo fi ń kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín.
Ti jẹ́wọ́ fún mi, ọ̀rọ̀ mi ò bá tẹnu mọ́ mọ́. Mo ti sọ pé rẹ̀ ló pè mí ọ̀tọ̀ ọ̀rọ̀ mi ní ṣẹ́sẹ́.
Bàbá ra.
Ó jẹ́wọ́ fún mi.
Mo ti jẹ́wọ́ fún mi, ọ̀rọ̀ mi.
Olúbùkọ́lá Ọlọ́mọlá lélẹ́yìí.
Mo ti sọ pé rẹ̀ ló pè mí ọ̀tọ̀ ọ̀rọ̀ mi ní ṣẹ́sẹ́.
Ètò wa, ètò yín, Time Out with Shina Ayọ̀ Oyinlọ́lá náà lélẹ́yìí.
Bàbá mi mọ́ mọ́ fi lé ọ lọ́wọ́.
Lẹ́nìí a ní olùṣọ́ àgùntàn ni wọ́n, bàbá ni wọ́n, mentor ni wọ́n, àmọ́ bàbá ti wí mọ́mọ́ bọ̀. His name is Apostle Temitope Onílé Owó. Ẹ máa káàbọ̀ sórí ètò sá.
Adára fún yín sá.
Àmín sá. Ẹ bá ń kí àwọn èèyàn lé.
Mo kí gbogbo ènìyàn tó ń wò mí, gbogbo ọmọ Ọlọ́run pátápátá ní gbogbo àgbáyé pé ẹ kú ìrọ̀lẹ́. Mo sì sọ pé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì yóò dára fún yín.
Àmín, àmín. Ẹ jẹ́ ká gba àdúrà, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà.
Ọlọ́run gbogbo ayé, ìbẹ̀rẹ̀ ohun gbogbo àti òpin ohun gbogbo, ẹ̀yin náà lè fi ògo fún, torí pé Ọlọ́run ní yín, ẹ̀ kì í ṣe ènìyàn. Ọlọ́run gba ọpẹ́ wa o.
Àmín.
Gbogbo ènìyàn, gbogbo ojú tó ń wò wá pátápátá ní orílẹ̀-èdè gbogbo àgbáyé ní àkókò yìí, lórúkọ Olúwa, òkùnkùn ayé ò ní borí yín.
Àmín.
Ẹ ó sì rí àánú gbà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àǹfààní àwọn tí wọ́n ń wò yín tàbí tó ń gbọ́ yín fún àkọ́kọ́, ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún wọn àti ọmọ ibi tí ẹ jẹ́.
Orúkọ mi ni ìránṣẹ́ Ọlọ́run Tèmítọ́pẹ́ Onílé Owó, ọmọ ìlú Ìyìn Èkìtì, Èkìtì State.
Èkìtì ní mèrè.
Nàìjíríà, bẹ́ẹ̀ni.
Ẹ báwo lẹ ṣe máa sọ ọmọ Èkìtì ní mí lédè Èkìtì?
Èkìtì ni mo ti á.
Ní mo ti á.
Èkìtì ni mo ti á.
Ìbá mi káwọn ará Èkìtì ní èdè Èkìtì.
Kété ráwọlé, mo kí yín o, adakò yín o. Èmi ọmọrin ni o, Tèmítọ́pẹ́ Onílé Owó níyìn Èkìtì, ọmọ ẹ̀ṣọ́ ọ̀rọ̀ táyé dàbí egiri òkè ibikíbi kẹbáyà, kí n rójú rere Ọlọ́run o.
Àmín.
Kí kéré òkú wá sílé o.
Àmín, àmín.
Lórúkọ Jésù Olùgbàlà.
Àmín.
Jàre bá ìrajà máa.
A bá wo òjíṣẹ́ Ọlọ́run nìyẹn látilẹ̀, àbí ìgbà wo lẹ di òjíṣẹ́ Ọlọ́run?
Tẹ́ bá sọ pé òjíṣẹ́ Ọlọ́run ní láti ilẹ̀, a bí mi sínú iṣẹ́ ìránṣẹ́ like kì í ṣe ọjọ́ tí wọ́n bí mi sínú iṣẹ́ ìránṣẹ́, ọjọ́ tí wọ́n bí mi sáyé ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. So a bí mi sínú iṣẹ́ ìránṣẹ́, but a bí mi ní ìdílé onígbàgbọ́. A bí mi sínú ìdílé tí ó ń sin Ọlọ́run àti nínú ìjọ Apostle ti Christi, Christ Apostolic Church. Ibẹ̀ la bí mi sí, ibẹ̀ mo dàgbà sí.
Okay. Tí a bá wò dáadáa, ẹ̀yin kálukú náà ló ṣọmọdé, ẹni tó ṣọmọdé nígbà ìwé yín, tá a bá ṣe sẹ́yìn díẹ̀, àwọn iléèwé wo lẹ lọ, àti pé ibo lẹ wá padà forí ìwé gún?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo lọ sí iléèwé àkọ́bẹ̀rẹ̀, ilé tá à ń pè ní primary school ní ìlú tí mo ti wá.
Ẹ má dákọ ẹ̀ náà, dákọ Ìyìn Èkìtì primary school ní àbí?
Láti Ìyìn Èkìtì mo lọ sí primary school. Mo dẹ̀ lọ Sunday secondary school. Mo fẹ́ máa gbórí wọ university ní Olúwa gá mi mú.
Pé kí ni ṣe ọbọ̀ sí?
Tó fà mí padà. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
So ẹ tẹ̀síwájú láti ka yunifásitì.
Irọ́, mo ti máa ń sọ fún gbogbo èèyàn níbi tí mo bá ti lọ, torí pé ọgbọ́n ti Ọlọ́run ni, òye ti Olódùmarè ni. Mo ṣe fẹ́ máa gbórí yunifásitì báyìí ló gá mi lọ́wọ́ mú pé ibi tí mo fẹ́ ràn ọ́ nìyí. Mi ò dẹ̀ kábàámọ̀ láti gbà náà.
Ọmọ lè o. Ẹ tẹ́ ẹ bá wí, tẹ́ ẹ kàn bá sọ pé ẹ ka yunifásitì, àwa yóò jiyàn.
Ó lè rí bẹ́ẹ̀, nítorí pé Bíbélì wípé ẹnikẹ́ni tí ọgbọ́n bá kò fún, kó béèrè lọ́wọ́ Ọlọ́run tí ń fi fún ni. Ṣé mọ̀ pé ẹni tó lọ sí yunifásitì, ẹni tó ní PhD, ẹni tó ní doctorate degree, òye àti ọgbọ́n náà wà lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹni tó wà ní ọgbọ́n àti òye yẹn lọ́wọ́ ló sọ pé "Mm-mm, máa bọ̀, mo fẹ́ rán ọ níbí, èmi á sì fún ọ ní ohun gbogbo tó fẹ́."
Tí mo fẹ́
Ó sì fún mi. Bẹ́ẹ̀ ni.
Talk FM Radio. It's all about you.
Àdàbí bí mo bá ní ẹ̀bù àjítọ́lá. Àdàbí bí mo bá ní bàbá kan ní ìkọ́bá, tí mo bá ní bàbá kan ní kọ̀kọ̀ o. Lọ̀rọ̀ mi ò níyè pérégede. Ìràwọ̀ yìí ò ní tàn kárí ayé. Láyọ̀ mi ò ní pọ̀ jọjọ mo mọ̀ yẹn. Ó di dandan kó bá mi ṣe. Ó di dandan kó ṣe yọrí.
Àbí?
Bí mo ní bàbá mi Ó di dandan kó bá mi ṣe.
ràn lẹ́yìn.
Ó
Ó di dandan kó o bá mi ṣe. Ó di dandan kó o ṣe yọrí. Mi ò ní bàbá mi ràn lẹ́yìn, ìjọba kó o bá mi ṣe.
Ẹ̀yin náà mọ̀ kọrin sá.
Níwọ̀nba díẹ̀.
Ọjà ni wọ́n gbé kalẹ̀ tó ń tò gbé. Ọjà ló gbé kalẹ̀ tó ń léwúrẹ́ tó ń lé ṣiṣẹ́.
Mo ń sọ fún àwọn èèyàn pé nígbà míì tí àwọn èèyàn bá ti rí òjíṣẹ́ Ọlọ́run, wọ́n máa ń wo Jésù gangan lára òjíṣẹ́ Ọlọ́run ni. Ó máa ń jẹ́ kí àwọn èèyàn wo òjíṣẹ́ Ọlọ́run bí ẹni tí ń kọsẹ̀, especially nígbà tí wọn ò bá rí àwọn nǹkan tí wọ́n expect láti ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run yẹn. Bóyá wọ́n fẹ́ kéèyàn wálé ẹ̀ kó fún ní wọn ní gbogbo nǹkan tó ní ni o, bóyá wọ́n expect kí obìnrin wà lọ́dọ̀ ẹ̀ kó juwọ́ sí ẹ pẹ̀lẹ́, kó takété sí wọn ni o, bóyá ọ̀pọ̀lọpọ̀ ní àwọn nǹkan táwọn èèyàn máa ń wò. Ṣùgbọ́n bàbá mi àmọ́ sọ̀rọ̀ kan ní ẹni àmúkùn ẹrù ẹ̀wọ́ ó lókè lẹ́yìn ń wò, ẹ̀ wọlẹ̀ ẹ̀ wọlẹ̀. Ní tí mò ń fàyọ níbẹ̀ ni wípé irú ìṣe kékeré yín, irú èèyàn wo ni yín nígbà tẹ́ ń dàgbà?
Nígbà tí mò ń dàgbà, mo dàgbà ní ilé onígbàgbọ́ àti láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ìyá tó bí mi, orin ló ń kọ, olórin ńlá ni.
Irú orin wo ni wọ́n máa ń kọ?
Orin ìgbàgbọ́ ni.
Ah, ìgbàgbọ́ náà ni.
Orin onígbàgbọ́.
Ṣé ẹ rántí orin mọ́mì yín kan?
Mo lè kọrin kan nínú àwọn orin tí màmá mi kọ nínú ayé.
Bọ̀ ṣe mọ̀ pé bí èdè Èkìtì ni wọ́n fi kọ́ àbí èdè?
Màmá mi lè kọrin nínú gbogbo orin pátápátá.
Ọ̀dà, ẹja kọ ẹyọ kan nù orin
Kan Kan nínú àwọn orin tí màmá mi kọ náà ni: "Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga, ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa." Ara àwọn orin tí màmá mi compose nìyẹn.
That's nice, that's nice.
Bá mi rọ̀ mọ́ o ee. Ó di dandan á bá ọ ṣe, á ṣe.
Dídàgbà gẹ́gẹ́ bí ọmọ kékeré tó ń dàgbà, irú ìwà wo ni ẹ ní? Irú ìwà wo? Irú èmi gémi ọba ẹni sọ dáadáa, mo ní ìwà páńlé. Mo gbà kéèyàn yẹ, kéèyàn rán, kéèyàn ṣe nǹkan kan kó rẹ́yàn jẹ ń nígbà wọ́n fẹ́ para mi síbẹ̀. Irú èèyàn wo lẹ́yìn?
Mo jẹ́ èèyàn tí ó ní ìwà tútù, tí ò ní oore ọ̀fẹ́ láti dédé jáde síbi kan kó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀.
Bí kẹ́ni tó wà mọ́ reserved.
Ẹni tó máa ń tijú.
Àbá pè yín ní introvert ni.
Bẹ́ẹ̀ ni sà, irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Níwọ̀nba ọgbọ́n tèmi, mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń lo eléyìí láti yàn mí jẹ.
Torí kan rí pé kò kù ní sọ̀rọ̀.
Kò kúkú ní sọ̀rọ̀. So irú èèyàn tí mo jẹ́ nígbà tí mo ń dàgbà nìyẹn. Mi ò ń ṣèyàn oní ìpáǹle rárá. Mo sì jẹ́ èèyàn tó yẹ pé láti ilẹ̀ mo fẹ́ràn Olúwa púpọ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run pàṣẹ fún ìwọ máa ní bàbá o.
Kó bá mi ṣe. Ó di dandan kó
Ìwọ máa ní bàbá.
Ṣé ẹ mọ̀ pé lórí ètò yìí, bó ti wù kó rí, àwọn nǹkan kan wà tá a fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ láti dìmú bẹ́ẹ̀ bá ti ń gbọ́ orin tẹ́ ń gbádùn wa.
Ṣé Amẹ́ríkà ni àbí London?
Amẹ́ríkà tiẹ̀ ní jàre bàbá rà.
Náà fẹ́ jíṣẹ́ fún gbogbo ẹni tó kù. Canada ni, ní Belgium ni.
Gbogbo àwọn ọ̀rọ̀ làákàyè kan máa ti ẹnu Apostle Onílé Owó jáde lónìí. Mo fẹ́ kẹ́ ẹ máa fiyè dé, kẹ́ ẹ sì mú èyí tó bá jẹ́ tiyín bẹ́ẹ̀.
Lé o. Bágùntàn bá jẹ lọ, á padà wálé o.
Nígbà tí èmi ń dàgbà, bí mo ṣe sọ fún yín, mo jẹ́ nìkan tọ́lọ́run yọ̀ǹda ìwà kan, ìwà tẹ́mi náà mọ̀ pé bóyá wọ́n fi kàn mí ni, bóyá èmi mọ̀ gbà kò yé mi. Kí ni ìwà tó wà lọ́wọ́ tí tẹ́ ẹ máa ń ṣe títí di bí ọmọ 20 ọdún?
Ìwà tó wà lọ́wọ́ mi ni pé tí n bá ti lè rí yín pé àgbàlagbà ni yín, tàbí tí n bá rí yín pé ẹ jẹ́ èèyàn tó ní ọkàn tó dára, bí ẹ rán mi níṣẹ́ ní aago 1 òru, màá jẹ́.
Ẹ kíá.
Gbogbo àwọn tó wà ládùúgbò mọ̀ pé tẹ́ bá ti rán Tọ́pẹ́ níṣẹ́, Kò kí ń kọṣẹ́.
yóò lọ. Ìwà tó dáa nù.
Béèrè wá ọkọ.
So nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní dàgbà, ẹ lọ léèwé, ìlú wo ni ẹ gbé tẹ́ ẹ pẹ́ sí jù kó tó di pé ẹ wá sí bíbá yìí?
Ìlú tí mo gbé tí mo pẹ́ sí jù ní ìlú Èkó.
Ìlú Èkó, níbo lẹ́kọ̀ọ́?
Maryland.
Ah, ìlú mèrì nù.
Bẹ́ẹ̀ni. Maryland mo gbé.
Ṣé ẹ mọ̀ pé orí ètò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan láàyè nànà tá a máa tọwọ́ bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ṣùgbọ́n tá ẹ bá ti ń tẹ̀lé wa tẹ́lẹ̀, ẹ ti mọ̀ pé ìmọ̀ rọra lọ báyìí, ìmọ̀ rọra lọ báyìí tí ó fi débi tá à ń lọ ni.
Kọ̀rọ̀ mi máa ma sún ara Ẹlẹ́dùmarè ò rán o. Olójú lọ́lọ́jọ́ o.
Ṣé ẹ padà lọ sí iléèwé láti ẹ lọ kọ́ bí a ṣe ń kọ́ ni nínú Bíbélì?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tó Olúwa pè mí, mo ní oore ọ̀fẹ́ láti padà lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì. Tí mo sì lò ọ̀pọ̀lọpọ̀ ọdún, mo lò tó bí ọdún 7.
7 good years.
Torí pé Seminary.
Ṣe seminary ni àbí?
Mo lọ sílé ẹ̀kọ́ Bíbélì gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Mo lọ sílé ẹ̀kọ́ orin gẹ́gẹ́ bí ẹni tí Olúwa fún ní ẹ̀bùn orin tó sì fẹ́ràn orin púpọ̀.
Ah, ẹ wọ́n kọrin náà.
Bẹ́ẹ̀ni.
Àti àbá wá ṣọ́ọ̀ṣì yín, orin ló lè bí wọ́n fẹ́ ẹ máa ríran sà.
Ẹ̀mí mọ́ lórí yàn.
Ẹ̀mí mímọ́ máa ń ràn yàn.
Ẹ̀mí mọ́ lórí yàn.
Bọ́kùn bá dé lójijì, eré kí làárọ̀ mi máa sáná o. Ìforí ti di bọ́rùn rọ̀, ó ti bọ́ lórí ọmọ ti bọ́ lẹ́nu. Olójú lọ́lọ́jọ́.
Nígbà tí ẹ kúrò ní school yẹn, ẹ dá ìjọ tiyín sílẹ̀ ní àbí ẹ wà pẹ̀lú àwọn ìjọ kan kó tó di pé ẹ yà?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ò sí ní abẹ́ ìránṣẹ́ Ọlọ́run kankan rí. Mo lọ ṣọ́ọ̀ṣì ìránṣẹ́ Ọlọ́run rí gẹ́gẹ́ bí ọmọ ìjọ. Èmi ò sí ní abẹ́ ìránṣẹ́ Ọlọ́run kankan rí títí tó Olúwa fi pè mí.
Ṣé ẹ ní àǹfààní láti dárúkọ ìjọ yẹn kó má dàbí bí ìjọ tẹ́ ń lọ yẹn tẹ́ ẹ jẹ́ bí ọmọ ìjọ wọn?
Ìjọ tí mo lọ tí mo jẹ́ bí ọmọ ìjọ is Holy Ghost Praying Center, and that is the senior pastor, Pastor Amos Fẹwa. Mo wà ń bẹ̀. Àyíjọ kúrò ní Onípan ní ìjọ Christ Apostolic Church tó wà ní Onípan tí ìránṣẹ́ Ọlọ́run ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tẹ́lẹ̀ kó tó bẹ̀rẹ̀ tiẹ̀. Àyíjọ kúrò ń bẹ̀ lọ sí ìlú Péjú ni. Àjẹjọ dé Màtòrì ní ìlú Péjú ọ̀sọ̀ kí tó yapa, kí tó kúrò lọ́dọ̀ wọn.
Pátápátá finally.
Pátápátá.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, báyé yìí bá lè bí bàbá dára, bí bàbá dára.
Ọmọ Ọlọ́run kò ní ṣàìjẹun ayọ̀.
Ẹ má bínú, mo like bàbá ara yìí ni mo ṣe gbé sókè lẹ́ẹ̀kan mọ́.
Èmi náà fẹ́ràn ẹ̀ púpọ̀.
Ọwọ́ ẹ̀yìn náà.
Mo fẹ́ràn ẹ̀ púpọ̀.
Ìgbàgbọ́ ni mo fi mọ̀ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀.
Ẹnkálukú ló ní ẹ̀bùn tiẹ̀ nígbà tẹ̀ wá ń kékeré. Àwọn ẹ̀bùn kan wà tó jẹ́ wípé ẹni tí àwọn èèyàn sì ti ń rí i lára yín kó tó di pé ẹ di òjíṣẹ́ Ọlọ́run ni mò ń sọ o.
Bẹ́ẹ̀ni.
Irú ẹ̀bùn wo kankan ni?
Ẹ̀bùn tí mo ní tí àwọn èèyàn ti rí lára mi kí tó di òjíṣẹ́ Ọlọ́run, méjì ni. Ẹ̀bùn ìfifúnni.
Kí nǹkan máa give.
Bẹ́ẹ̀ni, ẹ̀bùn ni.
Ẹ̀bùn yẹn èmi like ẹ o.
Ẹ̀bùn ni sà.
Ọ̀dà. Ok.
Ẹ̀bùn ìfúnfúnni àti ẹ̀bùn orin kíkọ.
Ẹ̀bùn kéèyàn máa give àti ẹ̀bùn kéèyàn máa sing.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ti give, ká pé mo ti gba mọ́tò kan ní ìsìn àbí?
Ẹ ó sì gba mọ́tò kan.
Ìjọ mi ló
Kí lẹ wí?
Ẹ ó gba mọ́tò kan.
Ah, ó parí o. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn o, ẹ bá ń dúpẹ́.
Hallelujah.
La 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 la.
Ẹ jẹ́ ń gbé orin bàbá àrà yìí wálẹ̀, mo fẹ́ gbọ́ ohùn yín gangan gangan. Ẹ má bínú pé máìkì tiwọ̀ ẹ ṣètò lórin dé, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá sọ yọ ọjà lálálá. Ọ̀yà, ẹ bá ń gbé sókè, mo fẹ́ gbọ́ orin tẹ́ ẹ compose ní tiyín gangan gangan.
One, two, three, àmín. Four, five, six, àmín. Seven, eight, nine, àmín. Olúwa dákun gbọ́ àdúrà mi.
Hey, I love that.
Àdúrà tí mo ti gbà látọjọ́ tó ti pẹ́. Àdúrà tí mo ti gbà nígbà gbogbo. Dákun yé Olúwa. Olúwa dákun gbọ́ àdúrà mi.
Ẹbí mo ti like ẹ ní one, two, three, àmín, four, five, six, àmín. Èmi like àlùjọ.
Bẹ́ẹ̀ni sà.
Àlùjọ gẹ́gẹ́ ni àwọn onílù ọ̀dẹ gbàngìrì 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 gbàngìrì.
Mo lè máa nífẹ̀ẹ́ láti kọrin kan fún àwọn èèyàn mi tí wọ́n jẹ́ olùfẹ́ mi.
Ọ̀dà. Ọ̀yà, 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 ẹ jẹ́ akọ.
Eléyìí, èmi náà ni mo compose eléyìí.
All right.
Kí Ọlọ́run mi kí ó dìde, kí a sì tú àwọn ọ̀tá mi ká, kí àwọn tí ó kórìíra mi pẹ̀lú kí wọ́n sì sá lọ níwájú mi. Bí èéfín ti ń fẹ́ níwájú afẹ́fẹ́, bẹ́ẹ̀ nìkan fẹ́. Bí orí ti ń yọ níwájú iná, bẹ́ẹ̀ nìkan yọ. Bẹ́ẹ̀ nìkan bá lóhun á dènà mi, ṣe bí a sì lọ sí. Bẹ́ẹ̀ nìkan bá ní pé níbo ni màá gbà kọjá, ṣe bí a sì yárọ. Ọlọ́run mi kí ó dìde, kí a sì tú àwọn ọ̀tá mi ká.
Ọlọ́run dìde tó ọ̀tá èmi náà ká o. Tú ọ̀tá mi ká o.
Tú wọn ká.
Olúwa o.
Ènìyàn ibi níwájú mi. Tú wọn ká o, òkùnkùn gbogbo níwájú mi. Bí orí ti ń yọ níwájú iná, bẹ́ẹ̀ nìkan yọ. Bí èéfín ti ń fẹ́ níwájú afẹ́fẹ́, bẹ́ẹ̀ nìkan fẹ́.
Bẹ́ẹ̀ nìkan fẹ́ o.
Bẹ́ẹ̀ nìkan bá lóhun á dènà mi, ṣé bí a sì yarọ.
Ayárọ̀.
Oh yes. Bẹ́ẹ̀ nìkan bá ní pé níbo ni màá gbà kọjá, ṣé bí a sì lọ sí.
Ó máa kú pátápátá ni.
O Ọlọ́run mi kí ó dìde, kí a sì tú àwọn ọ̀tá mi
ká.
Ẹ ti rí pé reggae nìyẹn bá lọ.
Bá mi kí bàbá òkè.
Nígbà tí a ti bẹ̀rẹ̀ sí ní wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ Ọlọ́run, ibo gangan lẹ ti bẹ̀rẹ̀?
Ah, Nàìjíríà ni mo ti bẹ̀rẹ̀. Amẹ́ríkà la wà yìí.
Ẹ Amẹ́ríkà ni Houston náà ń pè mí.
Houston la wà yìí sà.
Houston náà ń pè mí.
Nàìjíríà ni mo ti bẹ̀rẹ̀, Lagos, Nàìjíríà.
Ok, níbo ní Lagos, Nigeria lẹ ti bẹ̀rẹ̀?
Ah, Maryland.
Ibẹ̀ náà lẹ ti ní branch tiyín?
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ tí a pè ìjọ yín?
Prayer and Freedom in Christ International Arena.
Mo ń bọ̀ wá láti wá béèrè kí ni philosophy tiyín nílé ayé. Lẹ́kẹ̀ẹ́ máa múra ẹ̀ lẹ́ni o. Mo sì fẹ́ kẹ́ ẹ wo àwọn tẹ́ ẹ ti ṣoore fún tí wọ́n padà san dìbì. Mo sì fẹ́ wo gbogbo àwọn tẹ́ ẹ rò pé ọ̀rẹ́ yín ni wọ́n, àṣé ọ̀tá ni wọ́n. Mo fẹ́ kẹ́ ẹ wo gbogbo àwọn ilé ayé, báwo lẹ ṣe ń gbé e tí inú àwọn èèyàn ń dùn bẹ́ẹ̀ ṣe ń gbé ní àbí wọ́n ń bínú. Tó bá jẹ́ pé inú wọn ń dùn, kí lẹ ṣe tínú wọn fi ń dùn? Tó bá jẹ́ pé wọ́n ń bínú, kí lẹ ṣe tí wọ́n fi ń bínú? Ọ̀yá, kí ni philosophy tí ń lé ayé?
Tá a bá sọ pé ká máa sọ ní méjì mẹ́ta, Yorùbá sọ pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ní Nàìjíríà, wọ́n á ní sọ pé ẹni tó bá ń ta àkàrà, tó ń ta epo pupa mọ́ ní iṣẹ́ ayé ló ń ṣe.
Ẹ iṣẹ́ ayé ni bẹ́ẹ̀, torí ó ní í ṣe pẹ̀lú oil.
Bẹ́ẹ̀ sà, ìránṣẹ́ Ọlọ́run gan, ayé àti òkùnkùn là ń dojúkọ. Bẹ́ẹ̀ ni sà. Tí Bíbélì sì wí pé àwọn ọmọ ìjọba òkùnkùn wọ́n gbọ́n níran wọn. Kí ni ìtumọ̀ ẹ̀? Ni pé ẹni tí ẹ fi jóye díákónì ní ṣọ́ọ̀ṣì, ó lè wà ní ìjọba òkùnkùn.
So àwa jẹ́ aṣojú ẹ̀ láàrin tí yín tẹ́yìn máa rò pé èèyàn ọmọ Ọlọ́run lẹ kóra yín jọ.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run o.
So àwọn èèyàn wọ̀nyí sì ni ẹ máa bá jíròrò. So orí ọ̀fẹ́ tá fún wa pọ̀. Mo fẹ́ lo àkókò yìí láti rọ àwọn ènìyàn. Ẹ jẹ́ ká máa fàdúrà ran gbogbo ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ pátápátá. Àtẹni tí ó pera ẹ̀,
àtẹni tí Ọlọ́run pè.
Gbogbo wọn pátápátá, jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
So ẹ mọ̀ pé wọ́n pe àwọn kan, ẹ mọ̀ pé àwọn kan pera wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà.
Gbére ayọ̀ mi wá, mo ti bá ọ sọ fáyọ̀ yẹn lẹ́mí wá.
Ní Ṣàgámù la fi kalẹ̀ sí Cock FM Radio. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ torí tiẹ̀ ni o. Tí èèyàn bá ń ga, oríṣiríṣi nǹkan ní mọ̀ bá ní ga. Ìsáyédà kí ìbínú ọmọ bá ní ga, kí ìdùnnú kó máa bá ní ga, tàbí ìwà táwọn èèyàn ń hù sí ni kó máa bá ní ga. Ó máa wá máa reflect nínú ìṣe àti ìhùwàsí èèyàn. Nígbà tẹ́yìn ń ga, tẹ́ ń ní àwọn ìjọ káàkiri sà, àwọn ìdojúkọ wo ni ẹ dojúkọ sà?
Nígbà tí mo ga, àwọn tó ń bá mi ga náà ni pé mo jẹ́ èèyàn tó yẹ kó máa ń kó èèyàn mọ́ra. Mo rí i pé mi ò lè filẹ̀.
You want everybody around you.
Bẹ́ẹ̀ ni sà.
All right.
Even nígbà tí mo di ìránṣẹ́ Ọlọ́run, tí agbára dé, tí àṣẹ jáde, ìkónimọ́ra tèmi kì í ṣe nípa ẹni tí pé sister yín fèdè fọ̀ or brother yín fèdè fọ̀. Ìkónimọ́ra tèmi, gbogbo ènìyàn tí bá ti rí ni. Mi ò ní ìránṣẹ́ Ọlọ́run tí mo lè sọ pé ọ̀rẹ́ mi ni.
Kí ló dé?
But ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run lè sọ pé ọ̀rẹ́ mi ni àkóso nílẹ̀ wọn. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi ni àwọn aláìní, àwọn less privileged people.
Àwọn tẹ́ ẹ lè gbé sókè, tẹ́ ẹ lè ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni sà, mo ní wọn káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ní wọn sì ní àwòkọ́ṣe mi ni wọ́n fi ń sin Ọlọ́run.
Rock FM Radio. It's all about you.
Bọ́wọ́ rẹ lẹ́mi o.
Yorùbá ní súnmọ́ ni ni àmọ̀ṣe ẹni. Ọ̀pọ̀lọpọ̀ ò súnmọ́ yín tí wọ́n ó fi sọ̀rọ̀ èèyàn tẹ́ ẹ jẹ́, tí wọ́n kàn wò yín, tí wọ́n ẹ̀ ṣe nǹkan tán kàn rò pé ní tí wọ́n máa ṣe rè.
Ní ẹ wo sà, ìbéèrè tẹ béèrè yẹn ó ní agbára púpọ̀ jù ní ọ̀pọ̀ rẹpẹtẹ. Ṣé mo pé mi ò bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi níbi àti bí? Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi láti Nàìjíríà.
All right.
Mo sì ti di ọkùnrin, kì í ṣe nínú ara ṣùgbọ́n.
Nínú Olúwa kí n tó wọ Amẹ́ríkà. Nígbà tí mo wọ Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ mí.
Wọ́n ń wò yín pé
Ẹni tó wà yìí, ọmọ kékeré ni.
Orí láńjà, ó sì fine fine boy.
So nígbà tí mo wọlé abẹ iṣẹ́ ìránṣẹ́, agbára Ọlọ́run jáde. Agbára Ọlọ́run jáde, a tún ní oore ọ̀fẹ́ nípa ẹ̀bùn díẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wọlé wá and láti rí èèyàn tó nírú ẹ̀bùn bẹ́ẹ̀ tó sì jẹ́ ọmọ kékeré, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi.
Ó máa Irú oríṣiríṣi wo? Ẹ ṣe lórí ètò, ẹ sọ ohun tó bá jẹ́ pọ́ bá wà ń bẹ̀ gangan.
Ẹ jẹ́ kí n wá sọ fún yín sà, nǹkan méjì màá sọ fún yín lónìí.
All right.
Ṣẹ́rí sà, Bíbélì sọ pé ẹ má ṣe dáni lẹ́jọ́ nítorí pé a kì yóò dá yín lẹ́jọ́.
Torí ẹ Bẹ́ẹ̀ni.
Mi ò kì í condemn èèyàn láíláíláíláí.
That's fine, that's fine.
Tí n bá condemn èèyàn, á jẹ́ pé mo ti rí ojú mi méjèèjì.
Tán. Pátápátá.
Mo sì ti dì í mú.
Tí ò ní jẹ́ pé o mọ̀fò.
Nítorí pé ayé tá a wà yìí, asán ni sà. Nǹkan àkọ́kọ́ tí wọ́n rí ni pé wọ́n rí pé ah, báwo lọ́lọ́run ṣe lè máa lò yàn báyìí, kó tó ṣe báyìí,
ó ti rí bẹ́ẹ̀.
Kó tó ṣe báyìí, ó ti rí bẹ́ẹ̀. Wọ́n á ní ah, oògùn ló ń lò, tó sì kọ́mọ̀ láàrin àwa Nàìjíríà, oògùn ló ń lò. Bẹ́ẹ̀ tí mo mọ̀ pé gbogbo nǹkan tí Benny Hinn rí, babaláwo ló ń ṣoògùn fún.
Ìríran yín ó ń wà so direct, wọ́n rí i pé ó ń accurate, ẹ ọ wá fa ìfurasí lọ́wọ́ àbí ń tẹ̀ ń try láti sọ́kọ́ nù.
Ẹ ṣẹ́rí sà, kí gbogbo àwọn tó ń wò mí láti ilé wọ́n ṣe àforíjì fún mi. Wàhálà kan tá a ní ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni culture wa, mi ò mọ̀ tá a máa pè é ní Yorùbá.
Àṣà wa.
Àṣà wa òun ló kó bá wa. Bẹ́yìn bá jẹ́ gómìnà sí báyìí, tẹ bá block road torí pé ẹ jẹ́ gómìnà, àní sọ̀rọ̀ pé ẹni tó bá ti jẹ́ gómìnà, èèyàn kì í sọ̀rọ̀ sí. Àṣà wa ló kó bá wa. Bẹ́ẹ̀ni sà. Àṣà wa rí i pé bí ẹ bá dédé lówó báyìí, ẹ ṣe oògùn nìyẹn. Àṣà wa á rí i pé àwọn kankan lè ṣẹlẹ̀. Nígbà tí mo dé, orí ọ̀fẹ́ tí mo ní pé mo máa ń yin Ọlọ́run, tí má sì ti yin Ọlọ́run, ọ̀run máa ń ṣí.
Ìyanu máa ń ṣẹlẹ̀.
Arábẹ̀ tí máa fi nǹkan wọ̀n mí. So ara nǹkan tí mo rí pé wọ́n ní oògùn ló ń lò. Nígbà tó máa tẹnu tó máa jáde, kì í ṣe anu ará ìta kọ́ ló ti jáde, àwọn tó ń tẹ̀lé mi ní sà.
Tẹ́ ẹ tún jọ lẹ̀ pọ̀ àbí tẹ́ ẹ jọ rò pọ̀?
Ẹ sà.
Àwọn tẹ́ ẹ jọ ń wo pé èlò la pa lọ́sẹ̀
Àwọn èèyàn mi ló sọ pé oògùn ló ń lò, báwo ló ṣe ń rí gbogbo nǹkan tó ń rí yẹn? Bẹ́ẹ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀mí mímọ́ ni mò ń lò.
Lónìí ògo.
Òun dà. Olúwa ló ní ọpẹ́. Olúwa ló ní ògo.
Cock FM Radio. It's all about you.
Ó ní tí ó bá ti fi mí sílẹ̀ lẹ́ẹ̀kan, ó lè rìn án gàn mí.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run ò bá ti fi yín sílẹ̀, kò sí ohun tí ẹ̀dá kankan lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo wá rí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tó ní ṣe pẹ̀lú ẹni tó súnmọ́ ẹni tó tún sọ pé báyìí. Ṣé ẹ ní àwọn nǹkan kan tẹ́yìn ń ṣe lójú wọn tó jẹ́ kí wọ́n ó ní irú ọkàn bẹ́ẹ̀ ni?
Ìgbàgbọ́ mi tí mo ní ni pé mo believe, mo nígbàgbọ́ ni pé ká máa kó èèyàn mọ́ra.
Pé ènìyàn á bò yín lára.
Bẹ́ẹ̀ni sà. Ṣẹ́jà mọ́ pé àwọn olóyìnbó sọ pé where a man's weakness lies, there also his problem lies.
Of course, because the problem lies there.
Yes sir. So pé mo máa kó èèyàn mọ́ra yẹn, mi ò lè dá nìkan wà. Tí bá dá nìkan wà, máa sick.
Ẹ ṣáà fẹ́ káwọn èèyàn ṣáà máa wà lára ní kí gbogbo nǹkan máa rọ̀ jọ
Bẹ́ẹ̀ sà. So nígbà tí gbogbo wọn bá wà ládàá mi, tẹnìkan pé aago mi pé sà, mo tẹ̀ fẹ́ kẹ́ gbàdúrà fún mi orúkọ Jésù. Ah ah, ẹ sà, Olúwa sọ pé next week interview kan máa wáyé, ṣùgbọ́n òun Ọlọ́run ti gba ìṣàkóso. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá ṣetán pẹ̀lú ẹni tí mo bá sọ yẹn náà, máa ń béèrè lọ́rùn pé ah ah, báwo lẹ ṣe mọ̀?
Tí kìíní yẹn ṣe wá fún yín.
Ẹ sì mọ̀ pé tí ìjà bá dé, òun ni a máa dòwe nígbà míì.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kódà wíwò lásán á di nǹkan.
Kì í ṣe pé bóyá Bíbélì sọ pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Kì í ṣe pé bóyá ṣe náà rí yín pé bóyá ẹ lọ ẹgbẹ́ ẹbọ rí ní òru ọ̀gànjọ́ tán dẹ̀ tẹ̀lé yín, ṣùgbọ́n ṣe rí ìwà àwọn èèyàn, ṣe mọ̀ pé mo sọ nípa culture ń sìn.
Ìwà ẹ̀dá.
Ìwà àwọn èèyàn, ìwà ẹ̀dá ni pé àwa dúdú, èèyàn dúdú, ìwà dúdú, ká wá ti bẹ̀rẹ̀ ìjà, nǹkan tó wá wá ti kàn.
A fẹ́ tán ẹ̀.
A fẹ́ fi lò láti bá wa ara wa jà.
láti Sùtù.
Bẹ́ẹ̀ ni. Tí mo ti sọ fún gbogbo èèyàn tó ń wò mí lé pé ẹ jẹ́ ká kíyè sára, ká má fi pé torí pé inú ń bí mi ká má bínú tán. Nǹkan burúkú ni.
Torí tó o bá bínú tán, nǹkan lè bàjẹ́.
Nǹkan máa bàjẹ́, nǹkan máa bàjẹ́. So nǹkan tèmi rí nìyẹn. Bẹ́ẹ̀ ni sà. Nígbà tí wọ́n á rí i pé à ń ṣe program lọ́wọ́, ẹnìkan dẹ̀ sọ pé, "Ah, ẹ wo ẹnìkan wà ń bẹ̀ yẹn, ó ṣe kúrómì kan sìn tó sì jáde wá." Àwọn kan tí wọ́n rí tó yẹ ká gbéga, ṣùgbọ́n nítorí pé ìbínú ti dé, àwa yìí sí pé
Ẹni tó wálẹ̀ kan, nǹkan tó mú wá fún chairman rèé.
Bẹ́ẹ̀ ni sà. Kì í ṣe pé bóyá àyèjọ fẹnu gbé obì jẹ bí àwọn táyé ti ń sọ.
Àbẹ́ ń pa rógbó lójú wọn.
Àbá parọ́ lórí àbá ìjọ lọ sí mítì kan sí kan tó jọ bẹ́ẹ̀.
Àbí bí yàrá kan wà tẹ ní ẹ má wọ bí o.
Láéláé o, láéláé o. Èmi tẹ̀ tún jẹ́ èèyàn tó yẹ pé mo túra ká débi pé wá jẹ́ pé ní ayé ìgbà kan bá ṣe wà ń bí, àwọn èèyàn bíi márùn-ún ló máa tẹ̀lé mi wá. Bẹ́ẹ̀ ni sà. Nígbà tí mo mọ bí ayé ṣe rí ní Amẹ́ríkà ni mo wá sọ pé mi ò ṣe mọ́ o.
Ẹni sùúrù o. Ẹ sà, ẹ ti ní ìyàwó, ẹ sì ti bímọ sà. Ọlọ́run ò ní pa ọmọ, kò ní pa ìyàwó yín. Ẹ tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn bá ń rí èèyàn tọ́lọ́run dábì irú yín, ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa gbà. Báwo ni ẹ ṣe ń manage issue obìnrin dé?
Mo gbàdúrà lórúkọ Jésù, question tẹ́ bẹ́rẹ̀ yẹn, ẹ̀mí yá gùn sà.
Àmín o, àmín Ọlọ́run.
Ẹ ní kú nísìnyí.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi.
Àmín.
Ṣẹ́rí sà, ọjọ́ tí Ọlọ́run wá pèèyàn sínú iṣẹ́ ìránṣẹ́, ọjọ́ yẹn ni ọjọ́ agbára, ọjọ́ tí èèyàn make the best decision and the most dangerous decision.
Decision.
Tẹ́ bá wò ó báyìí, ẹ rí i pé ní orílẹ̀-èdè Nàìjíríà ń sìn báyìí, ọ̀rọ̀ kan ń lọ lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, lórí rape, rape.
Ṣẹ́rí iṣẹ́ Olúwa, iṣẹ́ tó ní agbára ni o.
Ọgbọ́n wo lẹ̀yin ń dá sọ́rọ̀ àwọn obìnrin dé? Báwo lẹ ṣe manage ẹ̀? Àbí wọn ò tí ì gbé wá fún yín ni?
Ah. Ọlọ́run, ògo yẹ ọ́ o.
Ó yẹ ọ́, bàbá.
Ọlọ́run, ìyìn yẹ ọ́ o. Ìwọ lọ́lọ́run ìgbàlà mi, mo mà dúpẹ́ o.
Èmi náà dúpẹ́ tèmi o, mo dúpẹ́ tèmi o.
Ṣẹ́rí tí Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run tó wá ti ní ẹ̀bùn, dandan ni kí obìnrin wá o.
Obìnrin gbọ́dọ̀ wá.
Obìnrin máa wá o.
Àfi tí yóò bá sẹ́fún bẹ́ẹ̀ lógo.
Gbogbo èèyàn kọ́ lórí àná. Ṣẹ́rí ẹni ọ̀pọ̀lọpọ̀ jàǹkàn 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 ni wọ́n bẹ́ẹ̀. Ah. Ibẹ̀ ò tí ì pé.
Ẹ má. Ayé.
Ìránṣẹ́ Ọlọ́run ni mí. Maria is the very powerful. Ẹ jẹ́ ká ka ìrìn àjò ẹ̀ bó ṣe rí. Nígbà tí Jésù tó pàdé Jésù, tí Jésù mú.
Bẹ́ẹ̀ni.
Dákun gbà mí o.
Wọ́n ní ẹni tí ó purọ́ mọ́ ni tí ó kò ní lójú. Kí Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kí àríru wọn. Alẹ́ ni tá a ṣẹ̀ tó nípa ṣẹ̀ òun tó sì tún dúró tó tún sọ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí rèé. Àwa tú ojú oorun, a tú ojú ayé, a rí wípé gbogbo ohun tí tó tiẹ̀ kọjá lá. Yọ Ọlọ́run ọba mi gbẹngbẹlẹ́kú ọgbọ́n gbìngbìn nìkan ọ̀rọ̀ màmá yọ wá kúrò nínú ibi.
Àjàláyé àjàlọ́run dàbọ̀ o.
Fún 20 ọdún ó lé mẹ́rin mo ti rí ọ̀pọ̀lọpọ̀ sá.
Àní tó kàn dúró tó dúró wájú yín tó pé ó ní bí gbogbo àwọn ìjọba dúró wọ́n sọ ohun tó ń sọ yìí.
Mo ti rí rí sà.
Báwo lẹ ṣe handle ẹ̀?
Pé ṣe mọ̀ pé tí Ọlọ́run bá pè yín sínú iṣẹ́ ìránṣẹ́, ó máa fi ọ̀pọ̀lọpọ̀ kan tì yín lẹ́yìn tẹ́yìn gan ọmọ.
Tí wọ́n kàn rí pé gbogbo ẹ̀ ṣáà kàn ń lọ ṣáá ni.
Torí pé kọ́lọ́run tó pè èèyàn, Ọlọ́run ti mọ ènìyàn. Kọ́lọ́run tó pè mí Tèmítọ́pẹ́, Ọlọ́run ti mọ̀ mí.
Ẹ̀yin lẹ tí lè sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ń tijú yìí. Bóbìnrin bá dé tó bá ní ọdún ẹni mo ti kúrò ń sìn mi ṣe ń kúrò lọ́dọ̀ apostle náà good gan o, wọ́n kàn fọ́ra mi lẹ́yìn, wọ́n fọ́ra gbogbo ara mi ṣá. Ẹ mọ̀ pọ́dọ̀ yín ló sì ti kúrò lóòótọ́.
Ọlọ́run ń sà, Ọlọ́run máa ń, Ọlọ́run mọ ènìyàn kó pé tó ènìyàn. Bíbélì wípé kí a tó bí ọ lèmi ti mọ̀ ọ́. Ọlọ́run mọ irú ẹ̀jẹ̀ tó wà lára yín. Ọlọ́run mọ irú oúnjẹ tó bá yín lára mu.
So Ọlọ́run tó ra fóònù fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Kò ló. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ yọ kúrò nínú iṣẹ́ ìrànlẹ́ sí irú àwọn nǹkan wo lẹ máa yọ?
Má ní kí n yọ nǹkan kúrò nínú iṣẹ́ ìránṣẹ́.
Tí tó jẹ́ nǹkan tí kò wù yín kó mọ̀ ṣẹlẹ̀ sí ẹni irú èèyàn bí irú yín, irú àwọn nǹkan wo lẹ máa yọ?
Mo rí i pé gbogbo ogun tí mo ti là kọjá láyé pátá, àwọn tí mo ṣe ṣóòru tí mo gbààwẹ̀ nítorí wọn.
Àwọn tẹ́ ń torí pé kí ó lè dáa fún wọn ni.
Àwọn tí ó yẹ kí n wà ń lé ní inú ilé mi ní 3 a.m. tí mo ṣe wà ní ṣọ́ọ̀ṣì tí mo sọ fún Ọlọ́run pé má jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ọlọ́run ṣàánú àwọn eléyìí. Àwọn ló lógun yẹn wá.
Àwọn yẹn gan-an ni wọ́n jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ogun tí mo jà. Bẹ́ẹ̀ ni sà.
Tó tẹ́ bá ní ọ̀nà láti yípo, kí lẹ ṣe?
Mo tẹ̀ fẹ́ kí Ọlọ́run kó fún mi ní iṣẹ́ ìránṣẹ́ tí ò ní sí wàhálà. Tí gbogbo èèyàn bá ti rí mi sọ pé
ó nìyẹn o.
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ tó.
Apostle. Ẹ̀yin lẹ tó.
Láti gba ògo. Ẹ̀yin lẹ tó
bàbá. Apostle Tèmítọ́pẹ́ Onílé Owó, àwọn ni wọ́n jẹ́ àlejò wa látàárọ̀ tẹ́ ẹ ti ń gbọ́ tí wọ́n ti ń sọ oríṣiríṣi. Mo wá fi àsìkò yìí sọ fún yín pé tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè tí yín, ẹ lè fi ṣọwọ́ sí wa ń gbò báyà tẹ̀ àjẹkẹ́rì bọ́ bá ṣe jẹ́.
Bàtọ̀ lọ́rùn mi.
Ṣùgbọ́n kó tó di pé Apostle máa kúrò nínú kùlù ní, mo fẹ́ kí wọ́n sọ nǹkan bí ìṣẹ́jú 2 ni mo fún yín. Irú èèyàn wo lẹ jẹ́ sí aráàlú? Irú èèyàn wo lẹ fẹ́ kí àwọn aráàlú máa jẹ́ sí yín, especially àwọn tó bá jẹ́ ọmọ ìjọ yín?
Ah. Ah. Olúwa ló rán mi. Olúwa ló rán mi. Èmi ajíṣẹ́ ò tẹ́lẹ̀ dá rán mi. Èmi kò ní bẹ̀rù. Báyé ń gbógun bẹ́ṣù bá ń dìtẹ̀ mo wí. Olúwa ló rán mi. Olúwa ló rán mi. Èmi ajíṣẹ́ tẹ́lẹ̀ dá rán mi. Èmi kò ní bẹ̀rù.
Ohun tí mo fẹ́ kí àwọn èèyàn jẹ́ sí mi
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ kàn jẹ́ sí.
Ni pé gbogbo àwọn tí Ọlọ́run kó lé mi lọ́wọ́ àti gbogbo àwọn tó ń lórí ọ̀fẹ́ láti pàdé mi nínú ayé, torí pé kò ní jẹ́ fún ìgbà púpọ̀, ni pé kí wọ́n má jẹ́ kí ọgbọ́n kó fi wọ́n lẹ̀. Ohun tí mo túmọ̀ sí náà ni pé tọgbọ́n bá fi wọ́n lẹ̀, wọ́n á kọlù mí. Kì í ṣe nípa bóyá bí ṣọ́ọ̀ṣì ṣe tóbi sí àbí owó tí a ní. Mo mọ̀ pé májẹ̀mú Ọlọ́run wà pẹ̀lú mi.
That's it. That's it.
Kí ẹnikẹ́ni kó má kọlù mí, kí n lè ráyè jíṣẹ́ tí Olúwa rán mi.
jíṣẹ́ tọ́lọ́run Torí téèyàn bá kọlù yín, yóò fà
Ó máa ẹnìkan máa kọlù mí, ó máa di iṣẹ́ tí ó yẹ kí n jẹ́ fún àwọn 100 lọ́wọ́. Mi ò ní lè jẹ́.
Ẹ máa wá gbọ́ èyí tó kọlù yín, ẹ ní ráyè monitor.
Mi ò ní, àwọn tó kù wọ́n máa ní problem. Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn náà pé ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ n ráyè jíṣẹ́ mi.
Ohun tí mo sì fẹ́ jẹ́ fún àwọn èèyàn náà ni pé bí yóò sì ń ṣe tóbi tó sà, mo fi gbogbo ẹnu sọ, mo sì fi gbogbo ìgbàgbọ́ sọ, kò sí wòlíì tó wà ní Houston tó ṣiṣẹ́ tóbi nípa pé ká jókòó ká máa dá àwọn èèyàn lóhùn.
Counseling.
Mo dá èèyàn lóhùn ní Tuesday, mo dá èèyàn lóhùn ní Thursday, mo dá èèyàn lóhùn ní Sunday. Tí àwọn committee ìjọ mi tí wọ́n ti complain, mo sọ pé no, àwọn èèyàn tí ẹ̀ ń rí wọn lẹ́lòmíì tán lè bá sọ̀rọ̀.
Ẹ jẹ́ ń dá wọn
Ẹ jẹ́ ń dá wọn lóhùn. Iṣẹ́ tó Olúwa rán mi sí àwọn èèyàn náà ni pé káyé jọjọ́ ká máa sọ̀rọ̀, Olúwa dẹ̀ máa bá mi sọ̀rọ̀ pé sọ báyìí.
Fún báyìí.
Iṣẹ́ tó Olúwa rán mi sí àwọn èèyàn nìyẹn.
Èèlò lẹ́ ń gbà fún counseling sir?
Bólúwa ti ń bẹ, mi ò gba $1 lọ́wọ́ ẹnikẹ́ni rí nínú ayé.
Anybody ló lè wá sọ́dọ̀ yín ní?
Ọ̀fẹ́ ni a fi fún yín, ọ̀fẹ́ ni kí ẹ fún fún wọn.
Ẹ má bínú, ṣe alẹ́ ní kẹ́ fi nọ́mbà yín lẹ̀ fẹ́ lómi tó bá fẹ́ pé kẹ́ counsel òun lórí?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá mind, ẹ lè fi lẹ̀.
Ẹ fún gbogbo èèyàn tí ó fẹ́ gbóhùn Ọlọ́run tó sì ń fẹ́ àdúrà, nọ́mbà mi ni 281-912-4740. Lẹ́ẹ̀kan sí, 281-912-4740.
Eléyìí ní ṣe pẹ̀lú ẹ̀yin fúnra yín. Most of the time, tẹ́yìn kan bá ti dé, tó bá ti wólẹ̀, "Ẹ gbàdúrà fún mi," tẹ́ ẹ bá ti gbàdúrà tán, ẹ máa rí nǹkan kan sí ẹni yẹn. Ṣé gbogbo ìgbà lọ́lọ́run bá yín sọ̀rọ̀ ni, àbí Ọlọ́run ti sọ fún yín pé ẹnìyẹn ó wà tẹ́lẹ̀ tó ti sọ ohun tí ó ṣẹlẹ̀ fún yín tẹ́ ẹ ti mú dání?
Ìbéèrè tó ní agbára rẹ̀. Ṣe rí, bí Ọlọ́run bá ti fúnyàn ní ẹ̀mí mímọ́, kí n sọ bẹ́ẹ̀, ẹ̀mí Ọlọ́run wà pẹ̀lú yìí láìsí ìrònúpìwàdà. Kí nìyẹn túmọ̀ sí náà ni pé bọ́lọ́run bá ti fúnyàn nìkan, Ọlọ́run kì í ṣe ènìyàn tí ó gbà padà. Èmi ni màá fún yín mọ́tò báyìí. Ọjọ́ tí èmi pẹ̀lú yín bá ń jà, máa sọ pé mo wá gbé mọ́tò ẹ̀ fún mi padà.
In fact, mo need ẹ.
Mo ní ìdí ẹ̀ ń sìn. Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Bí ẹ̀mí Ọlọ́run bá ti wà pẹ̀lú èèyàn sà, even bí a ṣe ń sọ̀rọ̀ yìí, Olúwa lè máa bá mi sọ̀rọ̀ nípa èèyàn tó wà ní Hong Kong.
Tẹ́ ẹ̀ tí ì rí rí, tẹ́yìn gan tí ì mọ̀.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ni, Ọlọ́run Olúwa lè máa bá mi sọ̀rọ̀ ní Germany pé ẹnìkan wà ní Germany lọ́wọ́lọ́wọ́, tó bá fẹ́ ni o, tó bá wu Ọlọ́run ni o. Kì í ṣe nípa agbára wòlíì. Wòlíì ò ríran nípa agbára ẹ̀, ó ríran nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Nípa oore ọ̀fẹ́
Bẹ́ẹ̀ni sà.
Tó wá fáwọn ṣàgbára òkè lè máa kọrin yín òun lógo ni.
Kakọ.
Gbogbo àwọn olùṣọ́ ni mo rí tí wọ́n máa ń fa ìyàwó wọn dání síwájú ọ̀tà. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn náà máa ń ṣe ni, àbí ẹni bẹ́ẹ̀ ṣe ń work it out?
Bẹ́ẹ̀ náà ni mo máa ń ṣe, kò yí padà.
Ẹ gbé fọ́tò mọ́mì náà.
Ṣùgbọ́n Ìyàwó mi náà, ìyàwó mi jẹ́ ọ̀tọ̀ pé ó ní iṣẹ́ tiẹ̀ tó ń ṣe.
So kẹwù lẹ láìkí ká máa gbé yàn.
Èmi ni wòlíì, òun ṣe wòlíì.
So kí kálukú di iṣẹ́ mu.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni Ọlọ́run pé kódà Ọlọ́run ló.
Èmi ni wòlíì.
Orúkọ rẹ̀ èmi yóò máa yìn.
Òun ní ká jẹrọ pẹ́ lẹ́nu. Àmọ́ òfò ọ̀rùn ọ̀jẹ́.
Cock FM Radio. It's all about you.
Máa yìn Jésù lógo.
Ẹ sà, kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú gbogbo àwọn olùṣọ́ àgùntàn tó wà ní Houston, Texas níbí?
Ọ̀rọ̀ ńlá lẹ tún béèrè yẹn, sà. Látìgbà tá a ti ń sọ̀rọ̀ lórí ètò yìí, mò ń tọ́ láti hold ara mi. Àwa ìránṣẹ́ Ọlọ́run pẹ̀lú èmi náà tí mo dúró yìí, àwọn ìdí tí Ọlọ́run fi pè wá. Ní Houston bíbá yìí sà, pẹ̀lú ipá lẹ máa fi rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bára wọn ṣe tí wọn bá sí nínú ìjọ kan náà.
Tí ó jẹ́ pé bóyá senior pastor àti lower pastor.
Bẹ́ẹ̀ ni sà. À ń gbógun tira wa, à ń jẹra wa lẹ́sẹ̀.
Nínú ìjọ.
Nínú àárín àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn iṣẹ́ tí Olúwa ò rán wa À ń jẹ sà.
ẹ̀ ń jẹ. Ash.
Nínú complex kan báyìí, ẹ lè rí ìjọ Ọlọ́run tó tó bí mẹ́jọ, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ń bẹ̀, wọn bára wọn ṣe sà.
Kò sí kankan tó fẹ́ràn
Bẹ́ẹ̀ ni sà. Ohun tó ṣẹlẹ̀ náà ni pé fún èmi tí mo jókòó yìí, ìgbà àkọ́kọ́ mi tí mo kọ́kọ́ wá sí ìlú yìí ní 2004, tọ́lọ́run sì lò mí pẹ̀lú agbára.
About 17 years ago.
Rí sí, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ tí mo padà wá, ó di ogun. Ìdí náà ni pé ọmọ ìjọ tí Ọlọ́run ò fún wa là ń lé káàkiri. Bẹ́ẹ̀ ni sà. So nítorí ìdí yẹn, àwa ìránṣẹ́ Ọlọ́run á fẹ́ sọ̀rọ̀ nípa ẹnìkan ní ọ̀nà kan kí àwọn èèyàn kan má bàa lọ sọ́dọ̀ ẹ̀, ibi tí a ti yà. So gẹ́gẹ́ bí ìbéèrè yín sà, kò sí àjọṣe tó dán mọ́rán láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Yorùbá sọ pé wọ́n pè ní ìmùlẹ̀.
láàrin olùṣọ́ Kò sí.
Ìmùlẹ̀ wa nínú Kristi ó yẹ kó ní agbára púpọ̀ jù débi pé òkùnkùn kò lè wọlé sáàrin wa.
Bí mo wá sátọ̀ Jésù mi wá, láyé mi wá tóró.
Ẹ má bínú pé mò ń fòrò yín látàárọ̀, mo kàn fẹ́ ká yànnà náà nǹkan yẹn kó kó yọ ọ́ lẹ̀ lẹ́ẹ̀kan náà.
Yes, sir.
Nígbà tẹ́ wá rírú nǹkan bẹ́ẹ̀, ǹjẹ́ ìgbésẹ̀ kan wà tẹ́ lè ṣe láti lè jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run?
Ọlọ́run fúnra rẹ̀ ló lè ṣe. Ohun tí Ọlọ́run bá ṣe, èèyàn kan ò lè ṣe sá. Most especially nígbà tí ó bá ti di pé àwọn èèyàn ń gòkè tán, tí wọ́n ní ọlá, tí wọ́n ní ọrọ̀, ó wá di pé èèyàn ò lè sọ fún wọn pé ṣe báyìí.
Tó ti ń dàbí pé daddy ẹ ti ń fi ipò ọ̀rọ̀ yẹn àti ipò ẹ gbàgbé bọ́lá.
Bẹ́ẹ̀ ni sà. Nítorí nǹkan tí mo rí ní Houston tí a wà, mi ò mọ̀ nípa other state ní Amẹ́ríkà, òun náà ni pé ìjọ míì àjò mẹ́ta síbẹ̀, ìjọ míì àjò 10. Ẹ bá bèèrè lọ́wọ́ mi pé apostle onílé kéde ká ṣe tí ó tó yẹ kí gbogbo wa kóra wa papọ̀.
Ká ní nǹkan tá a jọ ń ṣe papọ̀.
Torí pé à ń jèrè sí ìlú ọ̀run ni, kì í ṣe sí ìlú ayé. Ṣùgbọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ìránṣẹ́ Ọlọ́run, à ń jèrè sí àpò ara wa ni, kì í ṣe sí ìlú ọ̀run.
Kì í ṣe sí ìlú ọ̀run.
Olúwa sì rán wa níṣẹ́ pé ká lè jèrè sí ìlú ọ̀run ni.
Ṣùgbọ́n àwọn tó ń jèrè sílùú ọ̀run náà sì wà.
Àwọn tó jèrè sí ìlú ọ̀run wà. Ó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ pọ̀ ní ọgbà, ṣùgbọ́n alágbàṣe ò tó nǹkan.
Kò tó nǹkan.
Bẹ́ẹ̀ ni sà.
Èdùmàrè o.
Ní ìjọ yín, àwọn báwo ni ètò ìjọ yín ṣe máa ń lọ fún àǹfààní àwọn tí wọ́n meet yín for the first time, táwọn náà fẹ́ gba ìtúsílẹ̀ nínú ọwọ́ òkùnkùn, torí most of the time when you open your mouth like this, you tell people a lot of good things.
Thank you, Jesus. Ní gbogbo ọjọ́ Tuesday la máa ń ní ìgbanimímọ̀ràn pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tá à ń pè ní counseling. A máa ní oore ọ̀fẹ́ láti gbàdúrà fáwọn èèyàn nípa àánú àti nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Nípa àánú ọ̀fẹ́ Ọlọ́run tí Olúwa bá rán wa sí àwọn èèyàn.
àti nípa oore ọ̀fẹ́ Ọlọ́run wọn ti ràn yín ni.
Àjíṣẹ́.
Èèyàn tó bá ti wá wájú yín, Ọlọ́run darí rẹ̀ wá ní sá.
Àjíṣẹ́. Ní ọjọ́ Thursday, a máa ń ní ìpàdé ìsọjí tó ní agbára pẹ̀lú orin ìyìn sí Ọlọ́run alààyè. Ní ọjọ́ ìsinmi ní dédé aago 10 láàárọ̀, a máa ń kóra wa jọ pọ̀ láti jọ́sìn fún Ọlọ́run.
All right.
Gbogbo ẹ̀yin ọmọ ìjọ, ẹ ti mọ̀ pé wọ́n fẹ́ sọ nǹkan kan tí wọ́n máa ń sọ nù jọ lọ́jọ́ Sunday tí wọn ò lè ṣe kí wọ́n mọ̀ sọ. Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ ìjọ yín tí wọ́n ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí àti tẹ́ ẹ fẹ́ kí wọ́n tún mọ̀ ń pa yín sí.
Rock of Prayer tí mo wà yìí, Ọlọ́run ibẹ̀ ó ń gbọ́ àdúrà. Rock of Prayer o tí mo wà yìí,
Tí mo wà yìí.
Ọlọ́run ibẹ̀ ó ń gbọ́ àdúrà. Ah, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ ìjọ Rock of Prayer Christian Center worldwide, èmi apostle ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń pè láti jẹ́ adarí yín nípa àánú.
Tó rà àánú gbà.
Àánú mo rí gbà omi olóhùn ìṣògo. Àánú mo rí gbà o, èmi ò máa lóhùn ìṣògo. Ọpẹ́lọpẹ́ bàbá tó ṣalábò lórí ayé mi. Ṣọ́tà ìbáyọ̀ o wípé mo kúrò lọ́nà. Apostle Tèmítọ́pẹ́ Peter Onílé-owó, mo kí gbogbo ọmọ Ọlọ́run pátápátá ní gbogbo àgbáyé àti gbogbo ọmọ ìjọ Rock of Prayer Christian Center pé ohun tí mo máa ń sọ fún yín náà ni pé kò tó láti pé ká rí àwa ní ayé yìí, ṣùgbọ́n ó yẹ ká rí àwa ní ìjọba Ọlọ́run. Sa ipá tó ní láti lè dé ìlú ògo. Èmi náà máa sa ipá tí mo ní láti lè dé ìlú ògo. Bá ẹran ara jà, sì rí pé o borí, yóò sì dára fún ọ lórúkọ Jésù Kristi.
Àmín ìlú ògo.
Bàbá ti ṣohun rere, bàbá ti ń gbà.
Kí lẹ̀ ń wò fún ìjọ yín ní bí ọdún bíi mélòó kan sígbà táwa yìí?
Ah ah. Thank you, Jesus.
Hallelujah.
This church una come so, na miracle una go carry go. Una no go suffer lie lie at all. Na so e suppose to be.
Na so e go be.
Miracle every day, success every day. Na so e suppose to be. Mo fẹ́ kí n ní ìjọ tó tóbi sórí ilẹ̀ tó tóbi. Ilẹ̀ yẹn kí wọ́n á kọ́ ilé bíi room self contained.
Bíi chalet.
Bíi chalet. Kí wọ́n á gba àwọn aláìní síbẹ̀.
Kí kálukú máa wá gbé bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ aláìní ni mí sà.
Ẹ máa wá jáde, ẹ máa wá yín, ẹ máa.
Tó bá di maybe nírọ̀lẹ́ kí gbogbo wa jà kí wọ́n á jókòó sáàrin wọn, kán má da ẹnikẹ́ni mọ̀ láàrin wa pé ẹni ní pásítọ̀ láàrin àwọn aláìní yẹn, kí gbogbo wa bẹ̀ sí máa jẹun, ká máa ṣeré. Nǹkan tí mo fẹ́ kọ́ Ọlọ́run ṣe fún mi nìyẹn.
Ọlọ́run ti gbà.
Hallelujah.
Parọ́ kì í parọ́ kú. Wọ́n máa jẹ́ ìjìyà dalẹ̀ o.
Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ fún gbogbo àwọn tó ń rò pé ẹ̀ tí ẹ̀ níyàwó tí wọ́n ń wò yìí níwò fine boy ń ta?
Mo mà níyàwó kolo. Mo sọ Èkìtì nìyẹn.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Pé mo níyàwó ẹ gbọ́ mi o.
Ẹ tún sọ náà.
Mo níyàwó kolo.
Kolo. Ẹ ti gbọ́ o, èmi náà kolo. Èmi máa fi eléyìí ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá àrà tá a ti pè tó jẹ́ wa, tó jẹ́ pé àwù bàbá àrà náà la gbọ́ láti bẹ̀rẹ̀ tó fi parí. Ah! Ọlágbára apọ́sítù ló ní bá a ṣe fẹ́ nu o, láti bá wọn fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò ní ṣaláì má ṣiṣẹ́ nínú ayé yín mọ́. Ibi tó ti bá a dé kò ní dúró síbẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo ohun tó wà lọ́kàn yín láti ṣe, Ọlọ́run Olódùmarè á jẹ́ kẹ́ ṣe, á tún jẹ́ kẹ́ kọjá bẹ̀. Àjùlọ bẹ̀ ṣé kí n sọ fún yín? Mò ń bọ̀.
Bàbá o, ṣé máa jìyà yìí dalẹ́ mi ni? Èèmọ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o.
Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ kéèyàn jìyà yìí dalẹ̀ kó má délé ológo. Ilé ológo ẹ fi ṣèrè jẹ láṣẹ Èdùmàrè.
Ọlọ́run mi ò mọ́mọ́ jẹ́ ìjìyà.
Eléyìí la pè ní Cock FM. Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ fún Cock FM bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tí gbogbo ẹ̀ mí jìjìjìjìjìjì yìí?
Ẹ gbọ́, Bíbélì wípé ìmọ́lẹ̀ ń mọ́lẹ̀, òkùnkùn kò sì lè borí rẹ̀. Ọ̀rọ̀ jáde, àṣẹ sì tẹ̀lé. Ẹ gbọ́, báyìí ní Olúwa wí, iléeṣẹ́ yìí ò ní wọlẹ̀.
Àmín.
Gbogbo ọ̀tá iléeṣẹ́ yìí, wọ́n á di ọ̀rẹ́ iléeṣẹ́ yìí.
Àmín àṣẹ.
Lórúkọ Jésù, gbogbo ibi tí iléeṣẹ́ yìí bá ti ń fọhùn, gbogbo aráyé á máa gbọ́.
Àmín Jésù.
Bí ẹnikẹ́ni bá wá dìde pé àní gbọ́, àní gbà, Ọlọ́run kò fi wọ́n kò fi palẹ̀ mọ́.
Àmín Jésù.
Cock FM, gbọ́ọ̀rọ̀ Olúwa, ó yá máa gòkè.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ ni ọ́, ò ní di òkùnkùn.
Àmín Jésù. Àmín Jésù.
Lórúkọ Jésù, bí òòrùn bá yọ, ó máa kárí ayé. Ògo iléeṣẹ́ Cock FM kó kárí ayé pátá.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìrọ̀ àlàpà ti dẹni yẹ̀yẹ́ ewúrẹ́.
A máa fi lè ṣe lọ.
Ewúrẹ́ gorí àlàpà ó ń jó.
Títí dìgbà míì tẹ́ máa bá mi pàdé pẹ̀lú ògbóǹtarìgì ẹlòmíì tọ́lọ́run dá lọ́lá lásìkò bẹ́ẹ̀ àti níbi tó ń wà.
Máa jìyà yìí dá lẹ́mìí mi.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Apostle Tèmítọ́pẹ́ Onílé Owó.
Ṣé máa jìyà yìí dá lẹ́mìí.
Ànípa pè yín pé wá ẹ̀ tí ẹ̀ máìndì inú kí o kọ́ bí abátíwọ̀n pé bí náà Ajégúnlẹ̀ tá a gbé yín báyìí. Kò ní bàjẹ́ fún yín o, a dúpẹ́ lọ́dọ̀ yín, ṣe gan ni o. Ẹ bá mi ṣe àdúrà tá a fi ká ṣe kínní ilẹ̀ kí gbogbo wa ká máa lọ lé.
Ọlọ́run ayé àti ààyè, ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ tó kù kò lè borí rẹ̀.
Mímọ́. Mímọ́.
Àwọn ènìyàn rẹ tó ti ń gbọ́ wa àti àwa tí a wà ní iléeṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run kó súre fún yín.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ̀rí tí ayé máa fi béèrè pé báwo ló ṣe ṣe, ìwọ tó ń wò mí yẹn, ó yá kó ṣẹlẹ̀ ní ayé rẹ.
Àmín Jésù.
Bí ọwọ́ kan bá dìde láti ìdílé bàbá rẹ tó sọ pé ibo ló fẹ́ gbégbà, Ọlọ́run kó tẹ̀rí wọn ba.
Àmín.
Cock FM, gbọ́ọ̀rọ̀ Olúwa, ó yá da ìmọ́lẹ̀.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ yẹn kó tàn fún gbogbo ayé.
Àmín.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó bá jẹ́ pé iPhone lẹ bá ń lọ ibi tẹ́ ẹ ti máa ń download, ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ download Cock FM app. Tó bá dẹ̀ jẹ́ pé Android náà ni ẹ bá ń lò, ibi tẹ́ ẹ ti máa ń download ìyẹn Play Store, ẹ lọ síbẹ̀ náà kẹ́ ẹ sọ wípé ẹ tẹ́ bá ti type ẹ Cock FM app. Eléyìí fún yín láǹfààní láti gbọ́ wa níbi gbogbo ní anywhere in the whole world.
Bàbá ló mi jẹ́ mi nù.
A dúpẹ́ lọ́wọ́ yín o pé gbogbo ìgbà tá à ń wà ń bí lẹ́yìn náà ń wà ń bẹ̀ fún wa.
Olúwa.
A mọ̀ pé tí ò bá sí ẹ̀yin, kò sí àwa. Ìdí rèé tá a fi máa ń fi tiyín ṣe ní gbogbo ìgbà wípé Ọlọ́run ò ní pa yín fún wa, kò sì ní pa àwa náà, kò ní pa wá fún yín.
Ó gbọ́ wọlé Anna ó dọlọ́mọ.
Ìkòyí ẹ̀ṣọ́ rèé máa dì í lẹ̀dọ̀gùn gamboro lójú ogun abèlùbọ́ porún rà lọ́jà tẹ́kútẹ́kù làáràdá tọmútọmú ńlá fẹ́bìnrin lé bàbá tóbi mi lọ́mọ. Tẹ́ ẹ bá gbádùn eléyìí, ẹ bá ń sọ fẹ́ni tí ń bẹ lọ́dọ̀ yẹn ní ṣínà ayọ̀ o. Ọlọ́run á máa ṣínà ayọ̀ fún ẹni kò ní fi ọ̀pá wá lẹ́kún.
Ọwọ́ rẹ̀.
Ó di ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. Ó dàbọ̀.
Cock FM Radio. It's all about you.
Jẹ́ orí bá ti ṣe Ọlọ́run. Kí yé jẹun bí ẹrú mọ́. Kí mọ́mọ́ wa kí sà aṣọ.
Amala Joy. Amala Joy.
Hello, everyone. An amazing joint is here with different African dishes. Amala bula, ìyẹn ẹlẹ́gùsí, semo and okra, suya, grilled fish, ẹ̀fọ́ rírò, jollof rice, plus different kind of swallow and soup. Amala Joint, a very great arena to meet and discuss with your loved ones. Business meeting, dating meeting, and all kind Of meeting. Amala Joint. Order now through Grubhub, Uber Eats, and DoorDash. 281-721-2982. Amala Joint, 6271 Highway 6 South, Houston, Texas 77083. Amala Joint, the best joint to eat the best African foods.
Amala Joint.
Aso Rock African Market. We work hard to provide you with a wide selection of things you enjoy from Africa that are of the greatest quality. We are the premier African grocery store franchise in USA. African food products, meats, pastries, and hot and ready eat meals. Check us out today at www.asorockmarket.com. Open 9 a.m. to 10 p.m. Monday through Saturday, 11 a.m. to 7 p.m. and Sunday, 13711 West Road, Suite A1, Houston, Texas 77077. Seamless, DoorDash, Uber Eats, Grubhub, and Postmates. Call us now at 832-990-7590. In-store shopping or in-store pickup and deliveries. Aso Rock African Markets, catering and everyday entertaining. Increase your worth. Get ahead. Invest in yourself. We make it easy for you at School of Business and Technology, SB Tech, by making you have a flexible schedule, fast career in database administration, human resources management, nursing assistance, project management, computer support tech, A plus, GED, ESL. Our place, your place, in person or Zoom. 9888 Business Street, Suite 460, Houston, Texas 77036. Call now at 713-808-9728 or 281-777-5822. Visit us at www.sbtech.education. SB Tech, job placement assistance is available.
To talk about what we call family. Family comprises of a male and female. If they have kids, that's fine. If they don't have, and we have compound, nuclear, all that family. But whichever family your own is, even if it is you and your dog, you are still family. Even if it is you and your daughter, family. You and your husband alone, still family. You can learn from what we want to discuss right now. Don't forget, I am still with one and only Bishop Ayo Morakinyo. Well done, sir. Ẹ kú jókòó.
Àtò a ṣe ń sweat lọ́wọ́.
And with me to join us today, all the way from Rhode Island, we have Sarah Bukola Adeoye, the founder of Living Real with Sarah. How are you?
I'm very well, thank you. Thank you for having me.
Some will have been seeing this face long ago, especially if you watch ABN TV. Well, put Sarah's face on it. If you watch ABN TV, you will have heard her talking about woman and what?
And children.
And children. Can you please say hi to my people now? Very well.
Hello, everyone. Houston, it's good to be here. It's been a while. And I've been seeing all the good job that's been going on here. It's been amazing. And my big bro here has been doing a wonderful job. The bishop, I've been seeing him on Facebook. And, you know, it's been amazing. I'm glad to be here. Thank you for having me.
All right, thank you, Sarah. What we want to discuss today is part of what you have actually treated in your this soap opera episode that you always, 5 minutes that you gave us the other time. So we're still using it on ABN TV. We want to say a big thank you for giving us that privilege to use it. Thank you so much. God bless you. So we want to talk about a lady. This lady really loved this guy. And they have been together for about 5 years now. But the only problem with the lady is the more she get closer to the guy, the more the guy is caring her. You know, she's a kind of person that cannot look into the eyes of that guy. But she loved this guy very well. But whatever the guy wants is what the lady will do. But she's now afraid that Will this affect her when they eventually got married? Do you get that question well? She loved the guy very well, but she cannot just look up and see his face.
She can't communicate with him well.
She's kind of shaky when it comes to that. Maybe because of the love she has for the guy. But now the guy is not a bad guy. The guy can do anything she wants for her. But the only problem that she's looking at is that she cannot look at his face. Is it not going to be a problem when they eventually get married? So what do you have to say about that?
I'm just trying to put it together. She can't look him in the eye and tell him the truth or ask a question. Is she scared? Is she all stricken or what?
No, she's like, she fear him so well. She really adore him. It's not like there's any fight or anything. She just adore the guy. So seeing the guy alone, she's melting.
Hey.
So she's melting. She loved the guy like mad. She can't even look at her in his face and say, "I need this" or "I like you" or whatever. Whatever the guy says is the best in her hearing. But now, she's now looking at it that, will this affect their marriage in case they eventually got married? Let me allow Bishop Ayo Morakinyo to say something about that.
It just seems that you love to put me on a very tight corner.
Beautiful and elegant. Chairs, tables, furnitures, Asian design, high stage for celebrants, large free garage parking for guests. West Block Event Hall is all you need. Weddings, receptions, conference, baby showers, birthdays, graduations, rehearsal dinners, corporate meetings, trade shows, fashion shows, album or book launches. We can design and decorate any special event. Free appointment for a free quote. Check us out, 7636 Arwin Drive, Suite A115, Houston, Texas 77036, or 5711 Ecroft Avenue, Suite A1A, Houston, Texas 77036. Telephone 832-351-0993, 713-969-0362. Westblock@gmail.com or at www.westblock.com. Planning, decorations, and distinctions in style. Think West Block for your next
Do today is on this couple. They've been together when they were in school. In 30 years after marriage, there was no kid, and they was like, "Ah, kí la fẹ́ ṣe báyìí, kí la fẹ́ ṣe báyìí?" So the guy just tried one thing, and one way or the other, a baby boy came out. But when the baby boy will come out from that side chick, the side chick died in the process.
So the baby boy is out now. The man is now saying they have to bring the boy into the house since the mother is no more. But the wife is saying, no way, you're not bringing no boy into this house. Because when we were in school, you make me to abort three pregnancy. Three pregnancies, right?
Pregnancies.
Pregnancies. Three pregnancies. And whatever that makes all those three pregnancies to not be able to stay, then yours, that baby boy is not going to stay. All our, whatever we have, we acquire, we both go and nobody will inherit it. You can't just bring somebody from nowhere now and tell me that that's your baby and I have to be taking care of any other baby. Any baby that I don't even know. So the lady is getting, I don't know how to put it. Maybe put it in your short form that can make people understand.
But I think that's very clear, though. This couple, they dated while they were in school, and then that time, you know, they were not ripe for marriage, so they were careless. They had three abortions, and then they got married, and after 30 years of marriage, they still had no child.
No child.
So the man, you know what some men do. I don't want to say what men do, you know. What some men do. He went out there, got someone impregnated.
A side chick and...
And then the lady lost her life during a childbirth.
Yeah.
So he now brought the child to the house, the boy. And then the woman of the home now says no.
Rejected the boy.
Say, this boy is not staying here because I had three pregnancies that you made me to abort. So I don't have a child. You're not having a child. No child is going to inherit our...
Nothing. We are both going.
We died here.
We will come here like that and everybody go like that.
So the question today on what would you do is, if you were the woman, what would you do? If you were the man, What would you do?
what would you do? So you guys can call us on 346-426-5650. Maybe it's too fast. Let me come a little bit slowly.
3
3 4 6 4 2 6 5 6 5 0. So call us, let's know what your view is. I mean, I see the guy as a man, a man, a man that has a side chick impregnated for you. Na man you be.
Na man you be.
Na man you be.
Maybe he wanted to be sure that he was still
He was still Do you even ask for the cause of the death of the childbirth mother?
intact. Oh, I thought it was a child. That's why I asked.
It's a childbirth, but it can be catapulted. It can be enhanced by some forces.
Did the woman know that?
The woman will not know.
No, did the woman know that somebody was pregnant before?
He will not know. He doesn't know. He does. The woman don't need to know things before they start acting. You know, when you already know that this is my husband, he doesn't have nobody, I don't have anything nowhere, you will surround everything. Anywhere anything is coming, it's not going to be in this house.
No, no. What I'm asking is know that that other one, somebody was pregnant?
that is she aware Definitely, no matter what, she will get to know at one point.
In this particular case,
She got to know lately. That's maybe about 2 months before the delivery. Yeah.
Oh, she knew before.
Before the delivery, yeah.
Because a whole lot happens. So I'm just trying to look at where to pick it
What I'm now saying is that everybody, wherever you are watching us from, I want you to please let us know your opinion about this. What would you do if you are the man that was the child was rejected? That no way, no, that we don't have no child in this house, and we are not accepting one soon. We are not even going to adopt. Yes, me and you will be together.
But I don't understand.
Why will a woman be so?
Yeah,
She said, no way, since nothing, nothing again, no. Since there's nothing, there's going to be nothing. So we don't have, I don't see you having, and I don't want you to have, and I'm not having. So nobody's going to have anything. So what do you think?
That kind of person can poison the child.
I'm not sure that she's not part of those that take the mother. I'm not sure.
That one is one issue, but that at the rate she's going, if the man insists on bringing that baby boy to the house, she can poison that boy.
Uh-uh. You don't hear that talk. He said, "Me and you
Ah,
we will die there. Nobody will inherit anything."
Oh my goodness.
Since my three kids that I was supposed to give to you then.
No, but wait, wait. How old was she when she was having the abortion? Didn't they both agree to have it?
They both agreed to it in school.
So why is she now like, hey, yeah.
Yeah, but that was in school.
She was the one carrying the baby. She could have said no.
Yeah. Mm-mm. She really trusted this guy, and that was The baby.
Oh, he's the creator of babies.
If this guy is doing this, I'm going to support him. And I think supporting the man after 30 years of marriage, I think they're about 40 something before they got married. So, yeah, they met in higher institution. I mean, in what do you call it? In university.
College, University. And they must have been in their 20s.
They are almost 30 then. They are 30. I mean, they are almost 35 then.
How?
That's The two of them, 35, 37.
Two of them?
So later they got married when one is 42, one is 40.
So please tell me a woman in her right senses who at 35 is not married, but has a fiance, gets pregnant, gets pregnant and aborts it the first time, the second time, and the third time.
Is not married, A fiancé, and the fiancé said, "Don't do it," and she followed. Don't do it.
That's not adding up for me.
And it might not add up, but that's the way you feel. It is.
No, because how at that age? At that age,
I don't know.
I was even thinking they were like maybe they were 17, they were 18.
Not too young like that. They are old already. They are old. They believe things are not working well. You know, Nigeria situation. Don't let us have the kid now. We believe we're still going to marry. We're going to be together. We're still young. You don't know.
You're not young at 35.
No, you don't. You are looking at 35 now because you are older than 35. But when you are still there, you'll be thinking I'm young.
No.
That's their mentality then. That when they finish their education, then they can go get married, get the job, and get married.
Their education. Because I think even NYSC in Nigeria, once you are 30, you can't go and serve again because you're already over.
He said, my husband said we should hold on so that no kid will be giving us stress. When we want
And so why aren't they preventing pregnancy? Why aren't they wearing condoms or something?
Then that's why you have to ask the man now.
I'm I'm trying to process this.
That's why That's why she's mad about the man now.
No, why didn't she also do anything?
Oh, that's both of them problem now. Like my brother said, they say you look at woman too much. He said that is my problem. He said, but when you look at them, they say you go to them. He said that is their problem. He said, but they say you now impregnated a woman. But that's the woman's problem.
But that's the woman's problem.
But he said the woman now have a baby. Okay, that is our problem.
Oh my goodness.
If the woman has a baby, then it's our problem.
It's our problem.
We have to take care of the baby.
Because it's baby too.
It's our baby. So, ladies and gentlemen, what do you think this particular woman should do? What do you think the man should do? But like right now, we have a baby Ikoko on ground right now, and the Ikoko is not to come in. They're saying the baby is not going to come into their house, no matter what happened, no matter what you do. So can you guys call us? Let's know what is going to happen. Because like right now, if you ask me, I think there are a lot of things to check. The first thing is to check whether that lady is sound, is sound. I mean, physically sound and mentally, psychologically sound.
Mentally, psychologically.
Because if you can do what you're talking about now, three pregnancies, it's not one, man. Three. And you said no problem, it's because it's your husband. What if he end up not marrying you? What will have happened? Well, congratulations, he also married you. No problem. Then he now went out at his 60-something years old. 60-something. Get a baby. And you are now saying that baby will not come into the house. So let's know what is going to happen. Let's hear the opinion of the people, please.
So, what do you think this man should do? What should the man do? We're trying to ask, and if you are just joining us, we're talking about two couple that the pregnancy was terminated when they were in school, three pregnancies. When they were in school, they got married. There was no issue anymore. Until one day when the guy just go out and impregnated a side chick, and the side chick gave birth to a baby boy and died in the process. So the woman in the house now said, you know what? I don't care what is going to happen. This boy is not going to be in this house. You don't have a kid, I don't have a kid. We both die like this. Nobody's going to inherit nothing. So what do you think this guy should do? What do you think the man should do? Should the man take the boy to somewhere and be taking care of the boy? And guess what? Whatever the man wants to do, he should be very careful, because that woman can do and undo. So let's know what your opinion is. You can call us on 346-426-5650. Let's first look at the baby boy. That small baby boy that doesn't know what is going on.
Yeah. Yeah. Mm-hmm.
So let's first look at the baby boy.
Yeah.
What kind of life do you think that baby boy will live if the baby boy is not fortunate to live with dad?
Oh, as it is right now, it's not advisable for the boy to be taken to that house. That's a no-no.
No, no, okay.
That's a no-no because his life is not safe.
Okay.
But I believe that the man should have family.
Okay.
Yeah, that can take care of the boy.
Okay.
Somewhere far away.
Far away,
Somewhere far away.
without letting the other woman understand or know where the whereabouts will be.
No, she doesn't need to know. No, she doesn't need to know. He has to be very discreet about it. So and I'm sure he loves the boy, because this boy has not sinned.
It's not the boy's problem.
It's not his problem.
Now let's now go to the man. Do you think the man is at fault too?
I don't want to be judgmental.
But psychologically and physically with what you hear.
Yes, what I think is the action he took, I would say it wasn't fair on the wife.
Okay.
For him, it was a good one.
Okay.
You know, we are all selfish.
Okay. It was great then.
Everybody has that.
That was a great action then.
Oh, for him to at least know that I can still shoot my shot and then I can still help you.
Of course, everything.
Yeah, that works for him, but that's not fair on the wife.
Mm-hmm. Do you think it wouldn't have been sober that, oh God, I'm sorry, I didn't know it was going to be like this? Because they've been together for 30 years after that and nothing.
You mean sober for what? For impregnating someone else?
For pregnancy, yeah.
No, I'm sure he wasn't sober. I said I'm sure. How am I sure?
No, no, what I mean for terminating the pregnancy, that's what I'm saying.
But I don't think he was sober. The pregnancies, yeah. In fact, I have a major concern about that.
Concern. Okay.
If they were like 17, 15 or something, I would have said, okay, you know, they were, okay.
Wait a minute, somebody is testing me. Keep going, keep going, keep going.
They were 35-ish. They were in their 30s. And then they had 3 abortions. Even if the man was suggesting it.
Oh, the lady said they are 25 then.
Okay, 25.
25, not 35.
Oh, 25.
25, yeah. So 10 years minus.
Okay. So at 25, yes, they were still in college. She got pregnant. First time, second time, and the third time. Well, it was not fair, Sha. It wasn't fair on the woman.
On the woman, do you think he will know that the woman won't be able to give birth to baby anymore and he will allow that to happen?
Mm. No, I'm talking, no. No, I'm sure, I think that if he knew that it could happen, that that wasn't, they were going to have, they're not going to have children, he might not have done that.
The guy is in his 60s now.
That's what I'm saying.
Okay.
That the action it took, are you talking about the one it took, the abortion thing?
The abortion in the past, they were both consented about it. You understand me?
Yes, I understand that.
And if you are consented, I don't think anybody's fault is there because they both agreed.
I was talking at 35, but not that they know that they are 25.
And that they are 25, yeah.
Okay, that's a little bit different now.
Mm-hmm, yeah.
So they probably thought that when we marry now, we'll have other children.
We will have other children. Then they have three that they were They get rid of the three. So since that three has been gone, ṣùgbọ́n pa po òjò ló rọ̀. Òjò ló rọ̀.
But you know, these things really happen. These things really happen.
So the issue is the woman now saying they don't have no kid in the house and they are not going to accept any baby in that.
Baby.
That's my concern right now. So that why
But why? What were they doing for 30 years? I mean, these are the days of different opportunities to have children, surrogacy, Adoption.
You don't understand. They don't really see surrogacy as anything. They don't see. They believe they will have their own. Since you know this is àrídájú pé they have three abortions. So it's sure that when they are ready, they will get it.
Maybe something went wrong during the process.
That is it. That may not allow the To conceive again.
I'm sure her to be able to conceive. So I'm sure they would have gone to the hospital and they would have opened up. We've had abortion before, abortions and that kind of thing. And they would have checked. Oh, madam, it doesn't look like. So if you
Ṣé mo ó dàbí kó fẹ́ pọ́n bọ́ọ̀lù ni kí ìṣó kan tó wá gun ní ẹ̀gbẹ́ ibì kan, ó kàn máa pọ́n ni atẹ́gùn á máa gbàbẹ̀ yẹn jáde ni.
Except the thing can be blocked and all that. So they had 30 years. What were they thinking? What were they doing for 30 years?
I don't think they see it as a big deal until when it's done on them. So like right now, they both agree to do it. We don't see it's anybody's fault as at that time.
That one is gone. It was their joint decision.
So now, Now why is the woman now taking it out of the guy?
Ah, no, the two of them have they already.
So they better die like that.
Even if there was going to be any of such, it should have been there should have been a mutual agreement.
That mo fẹ́ lọ rí side chick.
No, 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 we want a child.
Ah, Bukola, what are you saying now?
If he wants adoption or surrogacy, he must have had a way to communicate.
They will have Discussed this. What if the lady said, "No, I will have my own baby"? You know, some ladies are olórí kunkun. They will stay with whatever they want to do.
Okay, that's possible. So when he did that and had a child outside, that's one of the things they said, you go to the grave. No, because at this point he should have gone to his grave with that as a secret. After he has died, he will not bring all the evidence.
That evidence instead of Showing off the boy now.
All the evidence.
That boy is not likely to live. Is not likely to live.
You mean now?
Now.
No, that child might not live.
That child might not live.
That child might They will have to appease the goddess in the house.
Because bí ò bá ní Because the goddess will not allow it.
No.
The goddess said he doesn't care wherever you take the boy to, that's your problem. But as per you and I,
Together forever. Yeah, pathetic.
since I can't have, You can have. So is it a good thing for a lady to say that?
You know, it's easier. These things are easier said than done.
Easier said than done.
Ah, how can she say That? The child is innocent. Why can't she just accept? It's easier said than done.
I remember something though, because we are actually looking at it from different angle. What about something the other time that why are we saying it's not possible to do some things? Let me ask you this now. I said something before I left that what if we look at it from this end, the end at which, what if this so-called baby, that woman in the house has consulted his voodoo, consulted his voodoo, I'm going to consult, right?
Consulted, no.
Consulted his voodoo, and they tell her that, you know what, sórí baby mama tó ló ń bọ̀ yẹn ò ní wọlé ẹ̀bí tí wò mọ́. She won't come, she will die in the process with the kid, with everything. But should anything happen that the kid is alive, never allow that kid in your surroundings or else you will go for it. Maybe that's what could make the woman to say, "You know what, tá a bá ṣàgùn sí ìyá tí ìyá ti kú, ọmọ òtún gbọ́dọ̀ wá pa àwa ń bí. Ikú tó pẹ́ lẹ́dìyẹ kò gbọ́dọ̀ wá tún wá pe léwúrẹ́ ń bí báyìí." So that's what I'm trying to say, that from that end, maybe the lady is also part of the deal. She knows what is happening, and she might do that only because she believes this thing supposed not to be what be facing now, because she doesn't see it as a big deal before when they were they were she was impregnated. The first, They terminated it. Second, she terminated it. The third one, she terminated. Now you are say you now brought a baby boy from somewhere. Bukola, oh yeah, now let's now go to you now.
Yes.
What do you think the man should do? We're about to leave.
The man has to. The first thing is don't bring that child into the house.
Okay.
Make an arrangement for the baby. You have sure done what you wanted to do. Now you're happy, right? Okay, no problems. But don't take the child into. Don't risk the poor boy's life.
Okay.
And then you need to take care of that child spiritually, psychologically. Just take care.
Fudukali.
Whatever you believe in, superpowers.
Because I don't think that that guy, that baby boy will live if you don't really.
Yes, if he doesn't really pay attention and take care.
Well, pay attention.
So yes, take care of the boy because the boy is innocent. Now, as per you and your wife, you have sinned against your wife. So you find a way to appease her, and that's just it. Just find a way to appease.
Okay, what about the Woman?
The woman?
What would you accept that the woman should do?
All I can just ask is that, like the abortion was, she wasn't forced to do it. They both Agreed to do it.
They both agree.
And yes, there are people who had abortions, five abortions, 10 abortions, and they have children today. There are some that had one abortion and they don't have children today. So all these things, Exactly.
Actually, yóò wù lọ lọ́hùn.
So it has happened. I know, of course, you people didn't know it was going to be like that. That's all you ever have will be the three pregnancies. But it has happened. Forgive your husband. Forgive yourself, because I know that she's also holding herself, blaming herself for doing that.
Tí ìgbọ́ tẹ́nìkan máa help me, I'm in severe pain. She's in severe pain. She's in severe pain.
Yes, it's really painful.
So She won't take that nonsense.
No, but she has to forgive. It's part of the healing process.
I understand.
Forgive the man, forgive yourself.
I understand. I And forgive and forget.
And then, yeah. No, you may not even forget. They are two different things.
But just forgive and remember.
They are different things.
Forgive and remember.
No, because
No, wait a minute. I said forgive and forget. Wait a minute. Just forgive and remember.
Forgive, Learn from that, and move on from there.
And remember. But still remember.
The way I'm saying the remember is like remember and remain the pain.
Remember, that's your problem.
That's what I'm saying. Forgive,
And remember.
Learn the lesson, move on from there.
All right. So you've already said it, what you want to say about the woman. Now, woman, make her talk. You want to hear everything I want yarn? What I want to be say, not all the time that you should be dancing to the tone of your boyfriend or your man at times. It doesn't know that we know all, but you too try and calculate 1 plus 2 can be
3.
Can be 34, can be 22. So not all the time there is a direct calculation to what if 1 plus 1 is in base 2, base 2? It can never be 2 again. So let me tell you this, sir. I be man. You are wrong. You are wrong. Why you are wrong is that what happened wasn't your fault. It was the fault of both of you that three consecutive pregnancies was terminated. And if I were you, I will never allow that three to happen. The first one happened, let's believe it's okay. The last two, they will be boy or girl. I'll put it in with my dad or my mom, or I will be carrying her from one place to the other, and I'll say that's my kid. You understand me? If you have that one, I don't think this baby boy will have been a problem for you. Because you will have loved to just bring this baby boy to the house and they are together. Ẹ jẹ́ máa jó, ẹ máa yọ̀, kẹ́ máa gbáṣìn nínú àgbàlá daddy yín ni. But as it is now, you are taking it too far. You are taking it too far. Because I don't really believe you are not, you don't have hand in the death of the mother of that baby. I'm not actually direct. I'm not castigating you directly, but indirectly you probably might, because the way you're acting, it shows that something fishy is in it. Now, again, it's according to what I know.
That you get that baby, how does that affect you? Don't you think it's going to be a joy in that house? That for a long time you don't have any, and this is not the one they brought to you. It's even your husband's blood. Eh? Is it not better for you to grow that child now so that you can know the way the child will be and you both agree that that's our baby? Moreover, the mother that will come and claim the child is gone already.
But she has family.
No family will always come for such a thing or until when the baby is a Davido or is Wizkid.
Oh, so how do you know that it was?
Let it be there. Let it be there. Let it be there until when the baby is Chino Ayoyinlola, they get Obukola,
Yeah,
But as it is, it's not. It's not. I will accept if I'm in your shoes. I will accept the baby and I will forget. No, you say remember. I will forgive and remember the issue, but I will not let it haunt me. Okay? Now, if you will listen, you will listen very well. That you throw away that baby doesn't make you big more. In fact, if you are 58 in rank before, your rank is minus 8 now by throwing away a baby. Well, does that baby offend you? Is it the baby that terminated your 3 pregnancies? Why is it that you people will be fighting like a blind? You want to fight somebody, fight somebody that affects you, not the baby. The baby doesn't offend you in any way. So now to the brother, big man, the husband in the house, the shooter, the sharp shooter. You see that baby boy? I would have loved it if your wife threw the baby boy out and it becomes your problem everywhere to know what the baby, where the baby will do. You will be going from one place and the other to make sure that the baby live good, and your wife will be following your ẹ̀mí. Ó máa fòró ẹ̀mí ẹ̀ tó máa fi kú ni. Why is it? Are you God that when God is giving you something, you terminating pregnancy 3 times? That's too much now. It's too much now. In life, every too much thing is bad. Kneel down before your wife, ask for the forgiveness, and beg her that it was Igbaimo. You know what Igbaimo means? The time I don't know it was going to be like this. Please, let this baby boy live with us. Come, let's live together. And I promise you, I will be a good husband. If we want to do that, you have to do it with all sincerity. Not that you'll be doing it, you'll be laughing, or you'll be doing like this. If you talk and you do like this, you say, Nǹkan ló yí mi mọ́ de mo nù. Wàá rí pé irọ́ ló ń sọ. So listen and listen well. Go back to your wife, beg her, let her know it's your fault, it's our fault. But if you are saying it's our fault, and she's saying it's your fault, just say yes, it's my fault. Or else you will bring whatever that has been dead. And now you guys, shebi you at their professor, they are whatever they are now. Where is the baby now? You had better get that baby and embrace the baby, and nothing evil should happen to that baby. And by the time you are talking to your wife, let your wife know that is your son, and nothing should happen to that son. If anything happened to the son, in fact, we have to put something black and white. Kó lè mọ̀ pé mo mean ẹ̀. That's after she might have accepted to take the child.
Organic fruits, vegetable, and skimmed non-fat milk extracted by an expert with over 38 years of combined experience working with products in educational, cleansed and processed without adding additives such as sugar, coloring, and preservatives. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious. Our special juices include green juice, energy booster, fishing juice, recovery juice, regulator juice, rejuvenated juice, organic carrot juice, organic laxative juice, Organic kidney cleanse. Our fresh made yogurts includes pineapple yogurt, banana yogurt, and coconut yogurt. Order now at 281-741-1037 through Grubhub, Uber Eats, and DoorDash. We also do delivery or walk in at 3320 Highway 6 South, Suite D, Houston, Texas 77082. Check us out at www.paddyspoint.co. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious. Being at number one in authentic African cuisine has made us not to stop dishing out the best to our customers. Check out some of our delicacies and African food today. We also cater for both indoor and outdoor parties. Finger Licking Restaurant 2.0. Check our all-day coffee tea spots out. Open on Sunday, 11 a.m. to 10 p.m., Monday to Thursday, 11 a.m. to 10 p.m., Friday and Saturdays, 11 a.m. to 11 p.m. We deliver with Uber Eats, DoorDash, and Grubhub. Finger Licking 2.0, 9817A, Business Street, Houston, Texas, 770 Telephone 713-270-7070. Come for an authentic African cuisine. Organic fruits, vegetable and skimmed non-fat milk extracted by an expert with over 38 years of combined experience working with products in educational, cleansed and processed without adding additives such as sugar, coloring and preservatives. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy and delicious. Our special juices include green juice, energy booster, fishing juice, recovery juice, regulator juice, rejuvenated juice, organic carrot juice, organic laxative juice, organic kidney cleanse. Our fresh made yogurts includes pineapple yogurt, banana yogurt, and coconut yogurt. Order now at 281-741-1037 through Grubhub, Uber Eats, and DoorDash. We also do delivery or walk in at 3320 Highway 6 South, Suite D, Houston, Texas 77082. Check us out at www.paddyspoint.co. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious. Welcome. This is God's Glory Enterprises, where you get goods in both wholesale and retails. Gari, elubo, egusi, ubiabata, snails, kulikuli, ogi baba, both white and yellow, shredded stockfish, iruwuru, and many more. God's Glory Enterprises, 7130 Vishnu Street, Suite A, Houston, Texas 77083. Open from 10:30 a.m. to 7 p.m. daily. Telephone 713-501-4910. Check out our clothing and cosmetics items, which is also at cheaper rate. God's Glory Enterprises, your neighbor African foods and clothing depots.
Jesus, Jesus, there is no other name. Jesus, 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 there is no other name.
Sunrise African Supermarket has been in existence for a while now with everyday five-star rating. All our customers, all must love one-stop shopping experience. Come, see and buy your groceries with us. Sunrise African Supermarket, 12639 Bissonnet Street, Houston, Texas 77099. Open Monday to Saturday, 10 a.m. to 10 p.m. and 2 p.m. to 9 p.m. on Sundays. Telephone 346-400-7772. Sunrise African Supermarket. Come, see and buy your groceries with us.
Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at
10039 Bissonnet Street, Suite 338, Houston, Texas 77036. Telephone 346 426 5650 or 832 490 8203.
Website www.abntvnetwork.com. ABN, celebrating African.